Ìbágbépọ̀ nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá, ó kọ́kọ́ jẹ́ ohun kan tó ṣe pàtàkì. Gbogbo wa la sì mọ̀ wípé béèyàn ò bá mọ ìbáṣepọ̀ tó dáa pẹ̀lú gbígbé pẹ̀lú ẹ̀dá, a máa kó nínú ìyọnu. Bákan náà, a máa jẹ́ kẹ́lòmíì ó ní àṣeyọrí. Mo kí yín ibi tẹ́ ẹ ti ń wò wá ní dédé àsìkò yìí. Èyí la mọ̀ pẹ̀kẹ́lù o. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní United Kingdom, Canada, Spain, Germany. A lè dárúkọ tán, àmọ́ rírì yín o. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa lọ́dún yìí, àmọ́ ọdún 2025 àjọ tún lò ó gbóni wọnú ọdún tuntun tó bá tún ń bọ̀. Àmọ́ rírì yín torí a nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe wò wá, òun ló jẹ́ ká máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá wò wá, á ti sú wa. Ṣùgbọ́n a dúpẹ́. A fẹ́ kẹ́ mọ̀ pé àmọ́ rírì yín. Compliment of the season. A kú ọdún. Tọ́, mo kí olóyè Yunus Odùṣínà, amúdùndúndú gbogbo lábàá ìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí i.
Bákan náà, èmi náà kí gbogbo ojú tí wọ́n wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jákèjádò gbogbo àgbáńlá ayé àti etí tí wọ́n ń gbọ́ ìkànnì yìí jákèjádò gbogbo àgbáńlá ayé lọ́kùnrin àti lóbìnrin, wípé ojú tẹ́ fi ń wo ìkànnì yìí, ojú náà ò ní fọ́ o, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́, etí náà ò ní di. Aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan gbogbo wa. Akúkú kó lè da eléyìí tí gbogbo wa ń bá kiri lágbára lọ́wọ́ Elédùmarè. Ó dà pé olóòtú àti olùdarí iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ wọ́n ti ní àwọn máa ṣe àpèjẹ fún wa. Bóyá gbogbo wa pátá ní gbogbo àgbáńlá ayé tá a jẹ́ olólùfẹ́ wọn, gbogbo àwọn fẹ́ pè ó. Ọdún 2025 á bá wa láyé, láàyè àti ní ààyè rere, aṣọ̀pẹ̀ agbára lọ́wọ́ Elédùmarè. Ẹ ṣé púpọ̀ o.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ já bẹ̀rẹ̀ ètò. Ìgbésí ayé ọmọ ẹ̀dá, ìbágbépọ̀ nínú ìgbésí ayé ẹ̀dá, kí ni tó túmọ̀ sí?
Tí a bá wò ó pé bóyá ẹni nǹkan tẹ́ ń fẹ́ tẹ́ ń try láti bá mi sọ ní pé ẹ̀kọ́ nípa ìbágbépọ̀ ọmọ ẹ̀dá. Tí a bá ń wí pé ìbágbépọ̀ ẹ̀dá, á bẹ̀rẹ̀ láti kí ló jẹ́ ẹ̀dá, báwo ni ẹ̀dá ṣe bẹ̀rẹ̀, báwo ni ẹ̀dá ṣe hù.
Ẹni tọ́lọ́run dá ni.
Ibẹ̀ láti bẹ̀rẹ̀. Á rí i pé gẹ́gẹ́ bí ìtàn, gẹ́gẹ́ bí àwọn nǹkan tá à ń gbọ́ wípé Ọlọ́run dá baba ńlá wa Adam láti bí erùpẹ̀. Wọ́n ló Ọlọ́run pe àwọn áńgẹ́lì ẹ̀ jọ, ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn Ara wa.
ní àwòrán ara wa.
Wọ́n dẹ̀ dá Adam nígbà náà. Ọlọ́run dẹ̀ mí ẹ̀mí ìyè sí ọkùnrin náà, ènìyàn sì di ẹ̀dá alààyè gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìwé mímọ́. Ní ìtẹ̀síwájú, a wá gbọ́ wípé Ọlọ́run ní kí wọ́n bọ̀wọ̀ fún baba ńlá wa Adam. Àmọ́ ẹ̀dá kan nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run dá náà torí à ń gbọ́ pé orúkọ ẹ̀ jẹ́ Satan, pé ó sọ pé òun ò ní bọ̀wọ̀ tí Ọlọ́run sọ pé kó àwọn bù fún Adam, ní òun ò ní bọ̀wọ̀ fún gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ o. Láti bẹ̀ lọ náà ni ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ nínú ìbágbépọ̀ ẹ̀dá. Ṣé ẹ mọ̀ pé ẹ̀dá Ọlọ́run kan ni àwọn áńgẹ́lì, ẹ̀dá kan tún ni ẹ̀dá èèyàn tí Ọlọ́run tún dá yẹn náà. Ibẹ̀ yẹn lẹ̀kọ́ ti bẹ̀rẹ̀, nítorí ìwà kan náà ni Satan tó hù gẹ́gẹ́ bí a ṣe gbọ́ yẹn. Ẹ̀dá kan tí Ọlọ́run dẹ̀ dá wípé ó yá, nǹkan àjọṣepọ̀ báyìí lòun fẹ́ kó wà láàrin yín, tó dẹ̀ sọ tí ẹnìkan dédé kọ̀ wípé rárá o, òun ò lè ṣe, òun ò lè ọ̀rọ̀ tí ẹ sọ yẹn, òun ò lè gbọ́, òun ò lè ṣe ń tòun o. Ṣe rí i pé ìyapa inú ti bẹ̀rẹ̀, inú ni bínú ti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí nínú tẹ̀síwájú ẹ̀ rẹ̀ di pé nígbà tí Ọlọ́run tún dá ìyá ńlá wa Éfà tó dá fún Adam láti lè máa ṣe olùrànlọ́wọ́ ẹ̀ nínú ọgbà Eden, a rí pé ìbáṣepọ̀ ẹ̀dá ó ti tún exist láti bẹ̀ lọ.
Ní àtibẹ̀rẹ̀ àti pé ìbáṣepọ̀ ẹ̀dá ti tún bẹ̀rẹ̀ sí, ó ti tún wà láti bẹ̀ lọ nìyẹn. Ìtàn nǹkan tá a lè sọ nípa wípé ìbáṣepọ̀ ẹ̀dá náà nìyẹn ní ṣókí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ní ìtẹ̀síwájú náà ni a ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí wò wípé kí ni nǹkan tí ó jẹ́ ìbáṣepọ̀ ẹ̀dá àti báwo ni a ṣe lè bára wa gbé pọ̀ ní àlàáfíà àti tó tún lè mú ìpalára bá ẹ̀dá ní ṣókí.
Pẹ̀lú àlàyé yín, ìyẹn túmọ̀ sí wípé ó ní àǹfààní, ó sì tún ní òdìkejì ẹ̀. Kí ni àǹfààní ẹ̀ tó ní?
Ẹ ṣé. Nínú ìbágbépọ̀ ẹ̀dá, àǹfààní tó pọ̀ ló wà nínú kí á bára wa gbé. Àǹfààní tó pọ̀ ló wà ńbẹ̀. Èèyàn ò lè dà déédéé pé kéèyàn kàn dá wà ní òun nìkan. Ìrònú ẹ̀, ìrònú òun nìkan náà ni ó máa rò. Ìdí nìyẹn tí a fi rí pé Ọlọ́run dá ìyá ńlá wa Éfà, ó ní kó wà pẹ̀lú baba ńlá wa Ádámù láti lè máa ṣe olùrànlọ́wọ́ ẹ̀, láti lè máa ṣe olùrànlọ́wọ́. Olùrànlọ́wọ́ yẹn àǹfààní ni. Bóyá mo fẹ́ gbé igbá, àwo wà nílẹ̀ náà tí mo fẹ́ gbé at the same time. So ẹnìkan, bí mo ṣe gbégbá yẹn, ẹni tó bá mi gbé àwo ó ti wà, ìrànlọ́wọ́ ni. Bóyá mo ń ọ̀rọ̀ kan ń rú mi lójú, báyìí kàṣà báyìí káwòdì, làákàyè tèmi máa fi gbé lẹ̀, ẹnì kejì mi á gbà, mo rò pé àbá lè tún ṣe báyìí o, tó lè tún fún mú àǹfààní wá bá wa o. Àwọn olóyìnbó ní two better heads
Than one. Two heads are better than one.
Are better than one. So irú yẹn Ó sàn ju kan sórí ju orí kan lọ.
Orí méjì sàn ju orí kan lọ.
So irú yẹn sì àǹfààní tí a lè rí pẹ̀lú ra wa, ìkan nìyẹn. Ìkejì òun náà ni pé tí a bá jọ wà ní àjọgbépọ̀, àwọn bàbá wa mọ́nímọ́ní nígbà ayé wọn, wọ́n ní àgbájọ ọwọ́ là fi sọ̀yà, àjèjì ọwọ́ kan wọ́n ní kò gbẹ́rù dórí. Ṣe rí i pé nínú àṣàyàn ọ̀rọ̀ tí a gbọ́ yìí, a ti rí i pé kì í ṣe ẹnìkan ṣo ni wọ́n rí pé kó dá wà. Àjọgbépọ̀ èèyàn ni wọ́n sọ pé àǹfààní wà ńbẹ̀ fún wa nínú irú àṣàyàn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Tá a bá tún wò lọ síwájú sí i, a rí wípé àwọn ọ̀rọ̀ kan wà bí ká kàn fi jẹ̀wọ̀, wọ́n ní ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ̀ mọ́, ẹnìkan kì í já wà dé. Irú yẹn sì náà, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó ló jẹ mọ́ pé ká lè mọ̀ pé àwùjọ èèyàn ó dára púpọ̀ láti rí pé kéèyàn wà. Irú nísìn, irú eléyìí tí ẹ̀ ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ lè dá ṣe. Irú ọ̀rọ̀ tí mi ń sọ yìí náà nísìn, mi ò lè kàn jókòó kí nǹkan máa dá ọ̀rọ̀ sọ. Á kàn wò pé ibi làákàyè mi bá gbé dé ni màá kàn sọ ọ́ dé. Àjọṣepọ̀ láàrin ẹ̀dá òun náà ló mú kí a tó bá ṣe tó lórí ilẹ̀ ayé yìí. Nítorí tí kì bá ṣe pé Ọlọ́run wò ó wípé ẹnìkan ṣo kò yẹ kó kàn wá, ó tún mú ẹni tó jẹ́ ìyá ńlá wa tó jóbìnrin ní òdì kejì, ó fi sí i yàn pé akọ àti abo wa ní ẹjọ́ máa gbé pọ̀. Akọ àtabo yẹn òun náà lájọ wà ló fi jẹ́ pé àṣòṣù tó bá ṣe tó yìí lórílẹ̀‐èdè ayé. Ìyẹn bẹ́ẹ̀. Tá a bá wò ó lọ, tá a bá wò ó bọ̀, á rí wípé nínú ilé, nínú ìdílé kọ̀ọ̀kan, ìbágbépọ̀ lọ́kọláya tí kò bá ì tí ì tún sí ọmọ níbẹ̀, inú wọn kì í dùn. Automatically a ti rí wípé àwùjọ èèyàn ó ń ṣe àǹfààní tó pọ̀ fún wa náà ló jẹ́ pé téèyàn bá fẹ́yàwó tí ò bá ti rọmọ bí, wọ́n á tún bẹ̀rẹ̀ sọ pé àwọn ń wọ́mọ, àwọn ń ṣe gbá, àwọn ń ṣàwo. So à ń rí i pé ní gbogbo àárín yẹn náà, kókó ni kí a jọ bá ara wa ṣe pọ̀, àǹfààní ni pé ká jọ bá ara wa ṣe pọ̀. Láyé àtijọ́, Ẹ rí i pé àwọn bàbá wa, tí irú èmi nísìnyí tí n bá nílẹ̀ níbì kan, tí bóyá mo ní ilẹ̀ tó tó bí plọ́ọ̀tì ilẹ̀ kan tàbí méjì, tí n bá kọ́ yàrá kan síbẹ̀, tí n bá kọ́ ilé òrùlé kan síbẹ̀, irú ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ mi tàbí àbúrò tàbí ẹ̀gbọ́n, òun náà tún wá kọ́ sẹ́gbẹ̀ẹ́ tèmi náà, á tún kọ́. Ọ̀nà à ń pè ní agboolé ní ayé àtijọ́. Ọ̀rẹ́ gan wá ń kọ́ ní ayé ìgbà yẹn. Kò sí pé bóyá ilẹ̀ mi rèé àbí oníkálukú á wà ní agboolé kan náà. Èso ìbáṣepọ̀ tí ó wà tó àǹfààní tó wà láàárín pé ká ní àjọṣepọ̀ láàárín ra wa, òun náà tún nìyẹn tó fi jẹ́ pé nǹkan tó ṣe kókó òun náà ni pé kí á ní àwùjọ èèyàn tó pọ̀. Ká wà láwùjọ èèyàn tó pọ̀, nǹkan tó dáa ni. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tẹ́ ẹ sọ, àǹfààní tó pọ̀ tó wà ńbẹ̀ kì í ṣe kékeré, kì í dẹ̀ ṣe kéré ní.
Ó dà, àwọn ewu wo ló wá ní?
Ẹ ṣé. Ṣe rí níbi tí ewu ti bẹ̀rẹ̀, òun náà ni nígbà tí a ti rí áńgẹ́lì Ọlọ́run kan tí à ń pè ní Satan, tó ti ń bẹ̀rẹ̀ sí í sọ pé òun fi gbága pẹ̀lú Ọlọ́run, tó wá bá ìyá ńlá wa Éfà, tó tàn jẹ, tó láti lè rí pé kí wọ́n lè ṣe lòdì sí Ọlọ́run. Àti bẹ̀yẹn ni a lè sọ pé àléébù tó wà nínú ìbágbépọ̀ ẹ̀dá náà ló ti bẹ̀rẹ̀. Ẹ rí i pé nígbà tí Adam àti Éfà, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ pé wọ́n bí ọmọ méjì kan, ọkùnrin méjì méjì ni wọ́n, Cain àti Abel.
Cain àti Abel.
Wípé nígbà tí Ọlọ́run tí wọ́n fẹ́ ṣe ìrúbọ sí Ọlọ́run, ẹnìkan mú ìrè oko ní eléyìí tó jọjú dáadáa, ẹnìkan sì mú ẹran Tó ń dà, ó mú.
ẹran tó ń dà.
Ẹnìkan ṣe inúnibíni èkejì ẹ̀, ó dẹ̀ pa á.
Ìyẹn Cain ṣe níbi sí Abel.
Sí Abel, ó dẹ̀ pa á.
Ó pa Abel.
Ṣé rí àwọn àléébù láàárín ìbágbépọ̀ ẹ̀dá, àwọn ibi tí ó ti bẹ̀rẹ̀ òun nìyẹn, tó fi jẹ́ pé títí tí wá di àkókò tí a wà nínú ẹ̀ yìí, àwọn ọ̀jọ̀gbọ́n elérò orí wọ́n ti jókòó, wọ́n ṣe àwọn ìwádìí oríṣiríṣi nípa ìhùwàsí ọmọ ẹ̀dá. Nípa ìhùwàsí ọmọ ẹ̀dá. Lórí ìhùwàsí ọmọ ẹ̀dá yìí, òun náà ni a ti wá ń rí àwọn ìwà tí ó ń jẹ mọ́ ká máa ní kó a máa rí àbùkù ara wa tàbí ká máa lépa ara wa lọ́nà tí ò dáa. Báwo ni a ṣe lè máa lépa ara ẹni? Nísìnyí, tí èèyàn bá ní ìwà pé ìwà èmi nìkan, anìkànjọpọ́n, ìmọ̀tara ẹni nìkan, gbogbo ẹ̀dá tó bá ti ní irú ìwà bẹ́ẹ̀ kò ní ro ire sí ọmọlàkejì. Nínú ìrìn àjò ilé ayé sì ní, Ọlọ́run ò dá wa dọ́gba. Ọwọ́ ẹnìkan lè gbé ju tẹnìkan lọ.
Ìka ò dọ́gba.
Ìka ibi tí inúnibíni ti ń bẹ̀rẹ̀ nìyẹn o.
Tó ṣe máa jó nìkan.
À ń pẹ́ àhá, báwo ló ṣe máa jó òun nìkan?
Ṣó máa ṣe jù mí lọ ni?
Ṣé ṣé olórí méjì ni?
Ṣó wá dáa jù mí lọ ni?
Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí irú nǹkan bẹ́ẹ̀ bá sì ti ń bẹ̀rẹ̀, á rí wípé àwọn nǹkan tó máa ń tìdí ẹ̀ yọ kì í ṣe nǹkan tó dáa. Ìjọ́ tí èèyàn bá ìyẹn ìkan, ìjọ́ tí èèyàn bá sì ti tún bẹ̀rẹ̀ sí í ronú wípé láńgbájá ló ń ṣe mí, tàmẹ̀dò ló ń dà mí láàmú, irú ẹ̀dá bẹ́ẹ̀ kì í ní ìsinmi ní ayé.
Kí n nísinmi.
Rárá o.
Níjọba ti rò pé ẹnìkan ń ṣe é.
Tó bá ti ń sọ pé láńgbájá ló ń ṣe mí, tàmẹ̀dò ní ń bá mi jà, Láti ijọ́ náà lọ, ẹ̀mí ọkàn ènìyàn ò ní nísinmi.
Kò ní nísinmi. Ó ní balẹ̀.
Nítorí tó bá ti ń rí ẹni tí òun wò pé ó ń ṣe ẹ́, bẹ́ẹ̀ ni ẹ ń húkọ́ lásán, wà ní ikọ́ ẹ ló hú. Bẹ́ẹ̀ nìkan bẹ́ẹ̀ ni ẹ ń rìn, Lásán tí ó kò mọ̀, tí ó tó rìnrìn lásán, ìrìn lásán, wà ní rìn ẹ̀ ló rìn. Bí orí ṣe ẹ̀fọ́, wà ní láńgbájá yìí ni ó ṣàṣìmí ni o. Ẹni bá ti ń kẹyìn àṣemí láyé, ojú kan ṣo nírú ẹni bẹ́ẹ̀ máa ń wà. Hílàhílo nírú ẹni bẹ́ẹ̀ máa ń bá kiri ilé ayé ẹ̀. Onítọ̀hún kì í nísinmi láyé. Ẹ̀mí ẹ̀ kì í balẹ̀. Tó o bá ṣe ń rí ẹni tí òun wò wípé ó ń ṣe ẹyẹn bẹ́ẹ̀ lára àyà ẹ̀ máa máa já. Ìbàlẹ̀ ọkàn kì í sí fúnrú ẹni bẹ́ẹ̀. Ó dijọ́ tí irú ẹni bẹ́ẹ̀ tó bá gbé e kúrò lọ́kàn yìí pé láńgbájá ló ń ṣe mí, tàmẹ̀dò ní ń bá mi jà, náà ni ó máa tó ní ìsinmi, náà ló sì máa tó ní lọ síwájú. Láì ṣe bẹ́ẹ̀, á máa bá a yí ni o. Onítọ̀hún máa máa bá a yí ni.
A máa bá yí ni.
Nítorí kò lè ráyè tiẹ̀. Báwo ló ṣe fẹ́ ráyè lọ síwájú ara ẹ̀? Nígbà jẹ́ pé láńgbájá ń ṣe mí ni, tàmẹ̀dò ń ṣe mí, á lọ ilé babaláwo, á lọ ilé pásítọ̀, á lọ ilé àfáà. Ẹ jẹ́ kí wọ́n sọ kíní kan fún yín o. Ọlọ́run tẹ́ ń wò yìí, Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run àbòsí. Kì í ṣe Ọlọ́run àbòsí rárá. Positively, tó o bá ti lè relate pẹ̀lú ẹ̀dá ẹgbẹ́ positively, Ọlọ́run, ìbínú Ọlọ́run lonítọ̀hún máa máa rí.
A máa rí ìbínú Ọlọ́run.
Kò sí bó ṣe fẹ́ ṣe, nítorí Ọlọ́run onífẹ̀ẹ́ ni, onífẹ̀ẹ́ ni Ọlọ́run. Ìdí nìyẹn tó fi jẹ́ pé òun náà ń fẹ́ kéèyàn lo ìfẹ́ pẹ̀lú ra wọn. Ìjọ́ tẹ́ ẹ bá ti wá rò wípé mo da omi sílẹ̀ ń bí báyìí, omi tí mo dà sílẹ̀ yìí o, nítorí tèmi
Wọ́n ṣe dà sílẹ̀.
Ni wọ́n ṣe dà sílẹ̀, wàhálà ti dé bá ń tọ̀. Nítorí tó bá gbọ́ ẹsẹ̀ ewúrẹ́ lásán, ìpayà ló máa dé fún un. Tó bá gbọ́ pé olóńgìní ó rìn lórí àjà ẹ̀ lásán, wàhálà dé bálé ayé ẹ̀.
Wọlé.
Wàhálà ti dé bálé ayé ẹ̀ ni. Olóńgìní lásán ó gba orí àjà ẹ̀ kọjá, wàhálà ti dé bálé ayé ẹ̀, kò ní nísinmi.
Bí aáyán bá kọjá.
Báyán bá kọjá lásán, Wọ́n ti ń ṣe mí o, wọ́n ti ń ṣe mí o, wọ́n ti ń kó gomi o, wọ́n ti ń kó rásìkì.
Létí igi bẹ́ẹ̀.
Òun náà ló nǹkan tó máa máa bá kiri nìyẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ní ìṣọ́ra tó pọ̀ nínú ilé ayé yìí, kéèyàn zero mind ẹ̀, kéèyàn neutralize mind ẹ̀. Without that, problem ilé ayé lèèyàn máa bá kiri. Nítorí ẹ̀ ní ẹ̀kọ́ nípa ìbágbépọ̀ ọmọ ẹ̀dá ó ṣe kókó kéèyàn ní lọ́pọ̀lọpọ̀. Téèyàn ò bá ní, èèyàn kàn máa máa bá hílàhílo àjá àjò ilé ayé lèèyàn máa bá kiri. Nítorí ẹni tí ò rí tiẹ̀ rò ni wàá máa rò pé ó ń ṣe ẹ́, tí kò sì rí tiẹ̀ rò. Ǹjẹ́ ẹni tí ò wá rí tiẹ̀ rò tó jẹ́ pé wọ́n ń sáré tiẹ̀ kiri, kí ló rò pé ó fẹ́ jẹ́? At the end of the day nǹkan, ìdálẹ́bi ọkàn lèèyàn máa máa bá pàdé ní gbogbo ìgbà. Ó ṣe kókó gan ká ní ẹ̀kọ́ nípa ìgbàpípọ̀ ọmọ ẹ̀dá. Ó ṣe kókó gan o, ó ṣe kókó gan lójú ìwòye mi sà.
Ọ̀rọ̀ rèé o, gbáǹkọ́gbì gbáǹkọ́gbì. Ó dà níbi tá a wá dé lónìí, tá a bára wa lónìí, ṣáà lè ní wípé ibi tí àǹfààní yẹn tó ní ló ń pọ̀ jù fún wa láwùjọ wa lónìí ni, àbí ìdàkejì ẹ̀ ló pọ̀ jù láwùjọ wa?
Pé ṣé àǹfààní yẹn ló pọ̀ jù
Pọ̀ jù láwùjọ
àbí Tá a bá wò ó dáadáa, ibi ẹ̀ ló pọ̀ jù.
àbí ìdàkejì? Ibi ẹ̀ ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, ibi ìbágbépọ̀ àwọn ẹ̀dá náà ló pọ̀ jù.
Kí ló wá fà á?
Nítorí ọ̀pọ̀lọpọ̀ wa ni a ní ẹ̀kọ́ nípa ìgbàgbépọ̀ ọmọ ẹ̀dá, a lóye tó nípa ẹ̀, àìlóye tó nípa ẹ̀ náà ló fà á. Ẹ wo ibi tá a bára wa lórílẹ̀‐èdè wa lénìí. Ẹ wo ibi tá a bára wa, àwọn tá a pè ní aláṣẹ, wípé a yàn wọ́n sípò, wípé ó dáa o, ipò yìí tá a yàn yín sí yìí o, ipò wípé kẹ́ ẹ lè ṣe àwọn nǹkan àmúṣọrọ̀ wa, kẹ́ ẹ lè lò ó ní ọ̀nà tó máa ṣàǹfààní fún gbogbo wa ni. Ẹ wò, ńgbà tí wọ́n á débẹ̀, kí ni wọ́n ń ṣe? Wọ́n ń kó sí àpò ara wọn. Ìmọ̀tara ẹni nìkan tí mo kọ́kọ́ sọ síwájú, ṣe rí pé ó ti hàn bẹ́ẹ̀ yẹn.
Ibẹ̀ láti rí àwọn èèyàn tí wọ́n máa wo ọmọ làkejì wọn, ọmọ ẹ̀dá ẹgbẹ́ wọn ṣòṣò, tí wọ́n á dẹ̀ kọ̀bẹ bọ̀ lọ́rùn láti rí pé wọ́n fi ń ṣètùtù ọlà. Ẹ̀yin náà wò yẹn, ọmọ tí èèyàn bínú kó mú kó lóun fẹ́ fi ṣe ètùtù ọlà, ìyàwó tí èèyàn fẹ́ sílé, tẹ́jọ́ ń lájọṣepọ̀, tẹ́jọ́ ń sọ̀rọ̀, tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ ń mu, kó mú kó lóun fẹ́ fi ṣètùtù ọlà. Ẹ ṣé ẹ ti rí àwọn àléébù bó ṣe pọ̀ tó? Ẹ̀yìn ìyẹn ó lọ bẹ́ẹ̀. Ẹ rí lórí pé à ń ṣòwò, ẹ rí ẹni méjì tó máa da òwò pọ̀, tí wọ́n máa dòwò pọ̀. Ẹnìkan á dẹ̀ wò wípé à bí kìíní yìí ṣe ń gbèrú yìí, à Tèmi nìkan, á dẹ̀ bẹ̀rẹ̀ sí lépa ọmọnìkejì.
kó di tó nìkan.
Á máa wá ọ̀nà tí ẹni yẹn tẹ́mi ẹ̀ ó fi bọ́, tí nǹkan yẹn á fi di tiẹ̀, àbí tẹ́mi ò bá bọ́ kó tiẹ̀ dáràn débi tí nǹkan yẹn á fi di tiẹ̀ nìkan. Gbogbo ẹ̀sùn oríṣiríṣi nǹkan tẹ́ni ò lálàárí ni ó máa wá sí lẹ́sẹ̀. Ẹ òbí tí ẹ tún rí bẹ́ẹ̀. Ní ìtẹ̀síwájú, a tún rí wípé àwọn òwò wa náà nínú wípé à ń fi nǹkan nira ẹni lára, òun náà ní wípé kó jẹ́ pé a fẹ́ a mọ̀ pé láti bí sí bí ibùsọ̀ kan, a mọ̀ pé náírà 1 ló yẹ kí nǹkan yìí gbà. Nínú náírà 1 yẹn, a mọ̀ pé a ti rérè ńbẹ̀, ká sọ ọ́ di náírà 5. Ẹ wo àléébù náà ńbẹ̀ yẹn. Nínú àléébù ẹ̀ tó tiẹ̀ wá pọ̀ náà ni ká máa jìjàlẹ̀.
Ìjálẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí bá a ṣe fẹ́ wà tá à ní bára wa gbé. Tí n bá kọ́lé sí bíbà yìí, èèyàn náà ni ó ṣàtúnkọ́lé sẹ́gbẹ̀ẹ́ mi, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ààrẹ á wá di pé lórí ẹsẹ̀ bàtà alẹ̀ kan, ẹlòmíì wọ́n á bẹ̀rẹ̀ sí lògùn fúnra wọn nítorí ẹ̀. Wọ́n lè para wọn nítorí ẹ̀.
Torí ẹsẹ̀ bàtà lẹ̀
Torí ẹsẹ̀ bàtà alẹ̀ kan.
Náà tó filẹ̀.
Tó sì jẹ́ pé permanent site yẹ tó ì débẹ̀, permanent site yẹ náà ní sàárè ẹ. Ìjọ wo la ti gbọ́ pé a lọ sí burial ground pé a fẹ́ lọ parí ìjà alẹ̀ fún àwọn tó wà ńbẹ̀? Ṣé ó ti wáyé rí?
Mi gbọ́ rí.
Ẹ gbọ́ rí?
Nínú ìtàn ìròyìn ò sì gbé rí.
Ìròyìn ò gbé rí. Oníkálukú wà láàyè ẹni. Ó wọnú ilẹ̀ mi ò gbọ́, kò sí ńbẹ̀. À ó gborí ilẹ̀ mi kọjá, kò sí ńbẹ̀. A tiẹ̀ ti rí ibi tí wọ́n ti fẹ́ sin òkú ní àwọn burial ground kan tó ti pẹ́. Ibi wọ́n gbẹ́, wọ́n kan gbogbo òkú mi ńbẹ̀, wọ́n máa kó dànù ní o. Wọ́n tún gbé mi síbẹ̀. Ẹni wọ́n kó dànù ò lè sọ pé permanent site òun máa rí. Òun lòún mọ̀ wá bí. Kí ló dé tá ẹ kó òun kó tẹ́ tún gbẹ́ lòmíì sí? Kò lè sọ. Máa sọ̀tàn kan fún yín.
Ó yá.
Ìjọ kan, adìyẹ mi kan, àárí adìyẹ yẹn, àṣọ ti kú ní sínú agbo ọ̀gẹ̀dẹ̀ tó wà ní ẹ̀gbẹ́ ilé mi ń bẹ̀. Wọ́n á ń gbóòórùn. Níjọ́ kan ni mo wá dé díẹ̀. Mo ṣe mo wá rí i pé adìyẹ yẹn náà ló ti kú, ó ti ń yọ̀dín. Mo á wò pé ẹsẹ̀ yẹn ta gangan sókè báyìí. Mo á súnmọ́ pé kí n fi ọwọ́ mú ẹsẹ̀ yẹn, pé kí n lè sọ ọ́ sínú odò tí ó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi ń bẹ̀. Mo á rí i pé ìdin yẹn ó wá bẹ̀rẹ̀ sí í rí mi lára. Ó ń kó mi nírera pé kí n ìdin àwọn bí mo ṣe ń rí ìdin yẹn tó ń ṣe. Mo wá dúró. Ṣé rí nǹkan yẹn kàn wá sí ọkàn mi ni. Bí mo ṣe dúró tí mo ń wò yẹn ni nǹkan yẹn wá sọ́kàn mi pé ìdin ló ń sá fún. Ọba àlù 100 ọdún láyé, ńjọ́kan ńjọ́kan ìwọ náà máa ń lọ. Tó o bá lọ, báwo ló ṣe fẹ́ dà? Kí ló fẹ́ jẹ ara ẹ tó ń fi ọwọ́ tó fẹ́ fi kàn án yìí, kí ló fẹ́ jẹ gbẹ̀yìn? Ṣe rí orí ìdúró tí mo wà ní ìjọ yẹn lémi nìkan, ara mi dẹ̀ ń gbọ̀n. Mo bẹ̀rẹ̀ sí check wípé irú ìṣípayá wo ni? Wípé at the end of mo á bẹ̀rẹ̀, mo á gbójú wòye mi lọ sẹ́yìn pé àwọn ẹni àná dà, Kí ló gbẹ̀yìn wọn? Ṣebí bí adìẹ yìí ṣe dà yìí náà ni àwọn náà dànù kòtò. Àwa ẹni ènì ńkọ́, kí ló máa gbẹ̀yìn wa? Ṣé bí adìyẹ yẹn ṣe ń yọ̀dí yẹn náà lóníkálukú wa náà ṣe máa yọ ọ́ nínú kòtò?
A máa jẹrà.
Mo wá bẹ̀rẹ̀ sí í wo ọ̀rọ̀ ilé ayé, omijé sì ń bọ́ lójú mi jọ yẹn wípé kí wàá ní hílà hílò, kí wàá là ń bínú ara ẹni fún, kí wàá là ń jà fún, wípé tèmi ni kìíní, tèmi ni títa ni, kò sẹ́ni tó ní yàtọ̀ fún Ọlọ́run ọba nìkan tó máa jogún ilé ayé yìí. Kò sẹ́dá kan tó fẹ́ jogún ẹ̀. Ó dà, ó kọ́lé, ilé tó kọ́, wọ́n á sọ pé òun kọ́lẹ̀ nítorí tàwọn ọmọ ẹni. Àwọn ọmọ wo? Àwọn ọmọ tó jẹ́ pé wọn irun tó wọ̀ kọ́ yẹn bíi outdated ló máa dà ńgbà tí wọ́n kó wá máa gbàdúrà kọ́ ọmọ yẹn máa gbé bẹ̀.
Jogún ẹ̀.
Èpè kọ́ ni ẹni yẹn ṣépè fọmọ yẹn ni. Kí ti èmi kó jẹ́ kíṣìnì lẹ́gbẹ̀ẹ́ tàwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
Even nǹkan kó dàbí tọ́lẹ̀tì wọn ìtẹ́mi gbójúlé nísìnyẹn tí mo wí pé mo wà ní mansion tèmi, kó wá dàbí tọ́lẹ̀tì tiwọn nígbà tí àwọn bá táwọn náà bá ń lò gbà tiwọn ni. Ìyẹn làdúrà tèmi. So kí wá ní problem wa tá a máa máa wá jà lórí nǹkan tí ò tó jà sí? Kí ni problem wa tá a máa máa kẹ́yìn à ń ṣe mí? What is our problem? Ẹ sà, ṣé nǹkan tí mò ń sọ ẹ̀ ń gẹ̀tẹ̀? Ó dà pé àwọn ẹ̀dá ò ní ìròrí kankan o, nítorí ìròrí wa ní àkókò tá a wà, ìròrí wa ò sí nínú kí ló fẹ́ kẹ́yìn ẹran ara wa yẹn àti ẹ̀mí wa, kí ló fẹ́ kẹ́yìn ẹ̀. Ìròrí wa ò sí níbẹ̀. A dẹ̀ ń rí i, we are seeing it every time.
Wàró.
Àrò. Kí ló dé tá àrò? Nítorí pé làákàyè wa kò sí níbẹ̀. Làákàyè wa wà ní the present time tá à ń lò. Ẹ̀kọ́ nípa ìbágbépọ̀ ọmọ ẹ̀dá là ń kọ́, òun là ń treat, torí ó dà pé àti ń jìn.
Bẹ́ẹ̀ ni.
Àti ń jìn. Ọ̀rọ̀ wa ti ń wọnú, ó ti ń deep. Ṣé àti kúrò lójúpọ̀nà wa?
Àkúrò mẹ́.
Now, ẹ̀kọ́ nípa ìbágbépọ̀ ọmọ ẹ̀dá. Ìwé mi kan wà, The 48 Laws of Power. Nínú òfin kelo tí ẹni náà mi rántí tó jẹ́, ó ní kéèyàn má máa fi gbogbo ìgbàgbọ́ ẹ̀ sọ́dọ̀ rẹ̀. Ó ní kéèyàn má trust ọ̀rẹ́ jù. Ó ní àwọn ọ̀rẹ́, ó ní wọ́n máa ń tètè jowú èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń bàjẹ́, wọ́n sì máa ń tètè jowú èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ó ní wá o, ó ní tó o bá tí ì lọ́tà, ó ní kó wá bó ṣe fẹ́ ní. Ó ní nítorí ọ̀tá ẹ̀ àtijọ́, ó ní tí ó bá dẹ̀ pàpà wípé ó padà súnmọ́ ẹ, ó ní pé ó máa ṣe dáadáa sí ẹ ju tàtẹ̀yìnwá lọ o. Bẹ́ẹ̀ ni nǹkan tó sọ ni.
Kí ló jẹ́ kó sọ bẹ́ẹ̀?
Kò ní fẹ́ jẹ́ kí àṣìṣe tóun ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, á fẹ́ proof ara ẹ̀ pé èèyàn rí lòun.
Ogun ti yàtọ̀ báyìí o, ó ti yàtọ̀ sí tàtijọ́.
pé saint lòun Á fẹ́ proof ara ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ kan nìyẹn nínú ẹ̀kọ́ nípa ìbágbépọ̀ ọmọ ẹ̀dá. Never put too much trust in a friend. Torí ẹlòmíì tó bá rò lọ́kàn ara ẹ̀ pé ẹni yìí kò sí bí bó ṣe máa rí, ó máa dúró tiẹ̀, ó máa wà pẹ̀lú ẹ ní gbogbo ìgbà, my dear, tó bá bojú ẹ̀yìn báyìí, ó ti padà.
Bá bójú èèyàn ti
Ó ti padà, I'm telling you. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ní tèmi bí mo ṣe wà yìí, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀, mo lè parí ẹ̀ nínú ilé mi tẹ́nìkan kan ò ní mọ̀. Ṣé rí àwọn àpẹẹrẹ kan wà tó jẹ́ pé ní tèmi personally báyìí, tó jẹ́ pé tí n bá ní pé ká sọ ìhun tá à ń ṣe yìí, ó lè dé tí gbọ́ àwọn.
Àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí. Àmọ́ tó lè jẹ́ nǹkan tó lè mẹ́mi lọ tí mo dẹ̀ tẹ́ Ọlọ́run dẹ̀ bá mi parí ẹ̀ nípa ìwọ̀nba òye tọ́lọ́run fún wa, a parí ẹ̀ tí ọ̀tún àtòsì tí wọ́n dẹ̀ ń gbégbé àlàáfíà di bí mo ṣe ń sọ yìí.
Tó dẹ̀ lè lẹ̀mí lọ.
Tó dẹ̀ lè la ẹ̀mí lọ, tó jẹ́ nǹkan tó lè la ẹ̀mí lọ ni, tí wọ́n á jàjàkú akátá, tí wọ́n dẹ̀ lè para wọn lórí ẹ̀. Àmọ́ mo pe ọ̀tún, mo pe òsì lọ́tọ̀ọ̀tọ̀, mo dẹ̀ bá wọn sọ, tọ́rọ̀ náà sì lọ sópin ìgbàgbé, tí wọ́n dẹ̀ sì ń bá wọn gbé di àkókò tá a wà yìí. Ṣé mọ̀ irú yẹn, ẹ̀kọ́ kan ni nípa ẹ̀kọ́ nípa ìgbà pípọ̀ ọmọ ẹ̀dá.
Nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá àti ìbágbépọ̀ rẹ̀, mo máa ń ṣàkíyèsí kinní kan. Nígbà míì wà, èèyàn lè pàdé èèyàn kan fìrí níbì kan, èèyàn á tiẹ̀ máa ríra èèyàn bíi pé èèyàn ò lè pàdé mọ́ níbẹ̀ nígbà yẹn, torí èèyàn ò ní ní lọ́kàn. Ṣùgbọ́n èèyàn á lè wá pàdé ara èèyàn bí tó ṣe pàtàkì gangan, èèyàn á máa wò pé àà, lágbájá, wọ́n ní ẹ́ tàmẹ́dù, wọ́n lè dì mọ́ra wọn kan ní à omi lè yan o, nǹkan tó ṣe báyìí fún wo àǹfààní tiẹ̀ wà fún ọ báyìí, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, bí ó bá rú ẹni yẹn nírú ipò pàtàkì kan lásìkò yẹn. Ìyẹn ìbágbépọ̀ ọmọ ẹ̀dá àbí? Kí ni tẹ̀ lè ṣàlàyé lórí àárín yẹn? Torí ẹlòmíì wà, èèyàn pàdé bẹ́ẹ̀, èèyàn ò tún ríra wọn láíláí fábàdà. Ìmíì wà, èèyàn á tún padà jọ pàdé. Kí ló ń ṣẹlẹ̀ nírú àárín yẹn?
Ẹ ṣé. Bàbá tó bí mi a máa sọ̀rọ̀ kan nígbà yìí ẹ̀, a ní "A friend has a friend, thereby the life is interwoven." Wípé ọ̀rẹ́ kan ní ọ̀rẹ́, ọ̀rẹ́ tó ní ó tún ní ọ̀rẹ́. At the end of the day, nígbà ẹ̀ bá máa chain ọ̀rẹ́ yẹn tó bá ń lọ títí títí, ẹ̀ tún rí i pé ẹ̀ tún máa jọ kanra yín náà ní pé a jẹ́ pé ọ̀rẹ́ láńgbájá àrí ajẹ́pọ̀ mọ̀ á dẹ̀ wá tún kanra wọn. Ìyẹn ni ó fi jẹ́ pé ẹ̀dá gbọ́dọ̀ máa ṣe dáadáa ní gbogbo ìgbà sí ọmọlàkejì ẹ̀. Ìjọ́ tó yí o bá ti jẹ́ kí okùn ìṣe dáadáa láàrin ìwọ àti èèyàn kó gé, èèyàn fúnra rẹ̀ ó ti ń jẹ́ kí àwọn ètò tí Ọlọ́run ṣe ó ti ń fẹ́ máa gé nìyẹn. Ẹ jẹ́ ká fi bí àpẹẹrẹ, ẹ jẹ́ màá kọ́kọ́ mú àpẹẹrẹ president Ghana tó sọ pé ọ̀dọ̀
Stepmother.
orogún ìyá òun náà ni òun gbé ní Kwara State, ní Ìlọrin bíbáyìí, ó ní òun lòún gbé. Ó wá sọ pé òun ò lè gbàgbé wọn láéláé fún akitiyan wọn lórí òun Tóun débi tóun dé, bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ti kọ́ wípé yóò dépò yẹn.
tó ń fi débi tó ń dé lónìí.
Ṣé mọ̀ wípé irú ìyá yẹn ò mọ̀ pé ó lè dé irú ipò bẹ́ẹ̀? Kò sẹ́ni tó mọ̀. Àmọ́ even nǹkan kí wọ́n tẹ̀ lọ yẹ̀ ẹ́ wò, nǹkan wọ́n kàn máa sọ pé ọmọ ológo ni. Kì í ṣe pé nǹkan yẹn máa sọ directly pé president ibi báyìí báyìí ni, rárá. Bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ náà, láì mọ̀ pé bóyá yóò débi kan, ẹni yẹn ṣe dáadáa. Ìyẹn ló fi jẹ́ pé nínú ilé ayé yìí, Ọlọ́run ọba ó ti ní ètò báwo ló ṣe ṣe ìgbésí ilé ayé wa, tó fi jẹ́ pé à á mọra lọ́nà kan àbí nímìí kí ìmúṣẹ ìlérí Ọlọ́run kó lè ṣẹ ni. Àmọ́ Ọlọ́run ti wá fún wa ní nǹkan méjì láti mọ nǹkan tó dáa àti èyí tí ò dáa, láti ṣùsì eléyìí tó ń wà nínú ẹ̀. Àmọ́ ṣá, ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ìrònú nǹkan tí ò dáa ló máa ń fẹ́ kóun borí èyí tó dáa nínú wa. Èèyàn ni kò wá ní fi ààyè yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí n dẹ̀ tún sọ fún yín. Kì í ṣe pé mo sọ́rì láti sọ ọ́ kọ́ o. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ ìbágbépọ̀ ẹ̀dá nínú ilé ayé yìí, àwọn olórí ẹ̀sìn míì wọ́n da ìbágbépọ̀ ẹ̀dá, wọ́n dàrú nípa àtijẹ wọn.
Lọ́nà wo?
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi yé?
Àgbọ́yé.
Láti ibi onífá ni o, àáfàá oníjàlábí ni o, wòlíì ni o, pásítọ̀ ni o, aríran, wọ́n ti da ọ̀pọ̀lọpọ̀ ìbágbépọ̀ ẹ̀dá rú dáadáa nítorí nǹkan tí wọ́n ó jẹ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Ká lọ máa pé ẹnìkan ríran sí ni, kí nǹkan kan ti ṣẹlẹ̀, kéèyàn má gbọ́kànlé pé Ọlọ́run ni, pé kò sí ẹni tó lè ṣe èèyàn yàtọ̀ fún Ọlọ́run. Tọ́lọ́run ò bá lọ́wọ́ sí i, kò sí nǹkan kan tẹ́ni yẹn fẹ́ ṣe. Tọ́lọ́run bá dẹ̀ lọ́wọ́ sí i pé kí nǹkan kan ṣe, á jẹ́ pé Ọlọ́run tún ní nǹkan tó fẹ́ fi ṣe ni. Màá ṣe àpẹẹrẹ kan fún yín o. Ní ayé ìgbà kan, iléeṣẹ́ rédíò kan, ó máa ń kọ orin kan, "Ayé a máa gbọ́wọ́ náà lọ́jọ́ ọjọ́ kan o." Bí n bá ń gbọ́, inú mi máa ń dùn sí i pé ayé a gbọ́wọ́ náà lọ́jọ́ ọjọ́ kan o. Ó wá pẹ́ ló wá di pé ẹnìkan nínú àdúgbò mi tí kò mọ̀ pé nítorí orin tí wọ́n kọ tí Ọlọ́run ní kẹ́ni yẹn compose lọ́lọ́run ṣe dá òun, tí kò dẹ̀ mọ̀ pé nítorí ẹnìkan tí ó ń wù káyé gbọ́ òun náà lọ́jọ́ ọjọ́ kan lọ́lọ́run ṣe tó dá òun náà. Nígbà tí mo máa ń gbọ́ orin yẹn, máa gbé ah wẹ́ kìíní yẹn sá máa ń dùn mọ́ mi nú. Ọ̀gbẹ́ni kan wà ní àdúgbò mi, à ń pè ní Pásítọ̀ Arówójolú. Ó wá kọ́lé sádùúgbò mi, ó bá wa níbẹ̀ ni. Ó wá jẹ́ kan náà àwọn òun náà máa ń wá sí community meeting wa. Ó sá máa ń wò wípé bàbá yìí kì í lè jókòó lásán láì sọ̀rọ̀. Kò sí ni wọ́n ní ọ̀rọ̀, màá dìde, màá sọ. Wọ́n dẹ̀ ń wò pé ọ̀rọ̀ tí bàbá yìí máa ń sọ, Wọ́n dà pé ó ní làákàyè díẹ̀díẹ̀ nù, bí ò tiẹ̀ pọ̀ náà, làákàyè díẹ̀díẹ̀ wà nù ẹ̀.
ọ̀rọ̀ lọ́gbọ́n.
Ó wá mú orúkọ mi wá sí iléeṣẹ́ rédíò tí mo ń sọ yẹn, wípé ó máa ń kọ orin tí mò ń wí, wípé kémi náà máa sọ̀rọ̀ nínú ètò wọn kan tí wọ́n ń pè ní Fòye Gbé. Ń bá wá síbẹ̀. Níjọ́ náà lọ́hùn, ẹnìkan wà tí ó kọ orúkọ mi sílẹ̀ níjọ́ náà lọ́hùn. Ẹni yẹn ò kúkú mọ̀ pé bóyá Ọlọ́run sọ pé òun dá òun náà nítorí ẹni tí ó ń gbọ́ orin yìí ni. Ẹni yẹn náà ò kúkú mọ̀. Níjọ́ yẹn náà, ó kàn pé yes sir, a tẹ̀ ti parí prógráàmù, ẹ má wọrí, ẹ mọ orúkọ yín wá. Ó dẹ̀ kọ orúkọ yẹn lẹ̀, èmi àti ẹni tí a jọ lọ ńjọ́ náà lọ́hùn. Ẹ jẹ́ kí n wá sọ fún yín, kó bá jẹ́ ńjọ́ yẹn, ẹni yẹn bá a ṣe wọnú stúdíò yẹn kó lé wa padà, ìlérí Ọlọ́run á sì ṣẹ náà o. Ẹni á ṣẹ o, tí ìlérí Ọlọ́run bá wá ṣẹ, ẹni ọ̀hún lọ́jọ́ tòní á sì tún máa rí lúwa, á máa gbọ́ wípé à ń ṣètò Fòye Gbé, à ń ṣètò Ojúkòrò, à ń ṣètò ẹ̀yìn igbá, à ń ṣàwọn náà oríṣiríṣi kiri. A máa wò pé kì í ṣe bí àwọn èmi mo lé wọn jọ yẹn tí mo ní ẹ padà padà padà, ta lẹni náà? Ẹni náà ni ẹni tó ń fọ̀rọ̀ wá mi lẹ́nu wò. Ìjẹ́ mọ̀ ńjọ́ náà pé nǹkan kan lè wá kí àjọṣepọ̀ kó tún wà báyìí, débi pé ẹ máa fọ̀rọ̀ wá mi lọ́rùn wò, à máa gbéra wa sí orí gbogbo àgbáyé. Ẹ mọye orílẹ̀-èdè bó ṣe pọ̀ tó tó ń gbọ́hùn wa ní gbogbo àgbáyé. Ẹ mọye àwọn èèyàn tí wọ́n ń gbọ́, tí wọ́n máa sọ pé àwọn máa fẹ́ràn bàbá yìí, tí wọ́n á dẹ̀ pè mí, tí wọ́n ní bàbá, ó wù mí láti ta yín lọ́rẹ, tí wọ́n á dẹ̀ ta lúwọ̀ lọ́rẹ. Ṣé yín mọ̀ pé nítorí tèmi lọ́lọ́run ṣe dá yín? Ǹjẹ́ yín mọ̀ pé nítorí tèmi lọ́lọ́run ṣe dá ẹ̀yìn Arówójolú níjọ́ tó dá wọn à lè mọ̀? Ǹjẹ́ yín mọ̀ pé nítorí tèmi lọ́lọ́run ṣe wípé kẹ́ni tó kọ̀ǹpóòsì orin kó kọ̀ǹpóòsì orin náà? Níjọ́ tí ẹni tó ní iléeṣẹ́ rédíò yẹn tí wọ́n bí, wọn àmà sọ wípé èmi ó wà á ṣiṣẹ́ ń bẹ̀ wọn, nítorí wọn sọ pé yóò dẹni tí ó kọ́ iléeṣẹ́ rédíò. Bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nìyẹn o. Ìdí nìyẹn tó jẹ́ pé ìbágbépọ̀ ẹ̀dá, ẹ̀kọ́ nípa ẹ̀ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Tó bá ronú lénìí pé ipò kan ló wà, o ò lè nírànlọ́wọ́ ẹ̀dá kan mọ́, tó o fojú tẹ́ńbẹ́lú ẹnìkan wípé ẹni yìí kò lè jẹ́ nǹkan kan, ó bá di ọ̀la, ó lè jẹ́ irúfẹ́ ọmọ yẹn ni ọmọ ẹ̀ á ṣẹrú fún. Ó lè jẹ́ irúfẹ́ ọmọ ẹni yẹn Tí wọ́n ń fojú tẹ̀rí yẹn lọ́mọ tiẹ̀ máa ṣẹrú fún. Bó ti wù kó sọ pé olówó tó, bó ti wù kó sọ pé kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó. Nítorí ọ̀nà àrà kan lọ́nà wọn á kàn gbé ọmọ yẹn ní àgbè jẹ́ olórí nbìkan, tọmọ yẹn máa wá jọmọ ẹ̀yìn ńbẹ̀ tàbẹ́ àrọmọdọ́mọ ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ìgbésẹ̀ tó ń ká gbé nílé ayé tá a bá fẹ́ gbé, ká má rò wípé bákan là ṣe jẹ́, ká dẹ̀ máa ronú tọmọlàkejì mọ́ tiwa, ká máa ronú wípé ǹjẹ́ ohun tí mò ń ṣe yìí, ǹjẹ́ ó lè ṣó tèmi tó bá jẹ́ èmi náà ló ṣẹlẹ̀ sí, ǹjẹ́ ó lè dùn mọ́ mi nínú náà? Báwo ni ó ṣe rí lára mi? Ó ṣe pàtàkì gan nínú ìgbésí ilé ayé, ó ṣe pàtàkì gan. Ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n ní kẹ́ ẹ jẹ́ ká ṣe rere. Ẹni tó bá ṣe rere náà ni ire ó tọ́. Ẹni tó bá dẹ̀ ṣe ibi, ibi ó tọ́ onítọ̀hún bó ti wù kó mọ. Mo gba gbogbo wa ẹ̀dá ọmọnìyàn ní ìyànjú láti wípé ó kéré ó pọ̀ ká máa ṣe rere. Bó tiẹ̀ jẹ́ ẹ̀dá kan àbí méjì la bá ń dùnnú lójúmọ́, nígbà tó bá dalẹ́ táwa náà bá fẹ́ sùn, ẹ rí i pé ìdùnnú gan la fi sùn. Ọkùnrin kan wà, ó wáṣẹ́ wá sí ibì kan nígbà tí mo wà ní inú iṣẹ́ agbófinró. Wọ́n máa ń pín mi sí ọ̀dọ̀ bàbá kan. Bàbá yẹn jẹ́ èèyàn tó làmìlaaka ní orílẹ̀-èdè yìí àti ní gbogbo àgbáyé. Kọ́lọ́un bá wa dẹlẹ̀ fún wọn, wọ́n ti kú báyìí. Ẹnìkan wá wá sí ọ̀dọ̀ ẹni yẹn, ẹnìkan ló direct ẹ̀ wá pé kó wá síbẹ̀. Èmi wà nínú ẹni tí mo jẹ́ kó wọlé ńjọ́ náà lọ́hùn. Ó dẹ̀ lọ bá bàbá yẹn, mo dúró, bàbá gba lẹ́tà, wọ́n ṣe wá rí orúkọ ẹ̀, sọ́ọ̀nì ẹ̀ tí wọ́n rí báyìí, wọ́n á ní lẹ orúkọ yìí ṣé ti ibi báyìí báyìí, ṣé ti ìlú ibi báyìí báyìí ni? Ó ní ẹ̀. Tágbólé ibi báyìí báyìí ni? Ó ní ẹ̀. Bàbá yẹn wò báyìí títí, ó lókè, ó ní no problem. Ó ní òun ti rí, ó gba ìwé yẹn, ó fi sílẹ̀, ó ní kó máa lọ, ó ní àwọn á kàn sí. Ìgbà tọmọ yẹn wá lọ tán, bàbá yẹn wá ń sọ fún wa, ó ní àwọn bàbá àwọn eléyìí ti balẹ̀ jẹ́.
Bá wọn ti balẹ̀.
Ẹni yẹn dẹ̀ ni ẹni tí mò ń sọ nípa ẹ̀ rèé, tó bá kàn kọ kó kàn sign sí ara ID card ẹ̀ lásán, tó bá mú fún yàn, kò síbi tẹ́ ti fẹ́ ṣiṣẹ́ ní orílẹ̀-èdè, even ní gbogbo àgbáńlá ayé, tí wọ́n nígbà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ó kọ́ ẹni yẹn sign sínú ID card ẹ̀ fún ẹnìkan nínú wa ńgbà náà. Ẹni yẹn ti ní, ó ti kàwé, ó ti kàwé kún ìwé ẹ̀, ó ti jáde ní Polytechnic Moshood Abiola nígbà náà, Ogun State Polytechnic la ṣì ń pè nígbà yẹn. Bó ṣe sign sínú kinní ẹ̀ báyìí, ó ní kó mú un lọ fún Inspector General of Police. Bó ṣe mú un débẹ̀ ńjọ́ náà lọ́hùn, Inspector General of Police dìde lórí ìjókòó, ó bọ̀ ọ́ lọ́wọ́. Corporal ni ẹni náà nígbà náà. Ó bọ̀ ọ́ lọ́wọ́ ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ní kó lọ join àwọn tó wà ní tí wọ́n ń ṣe cadet ASP course lọ́wọ́, tí wọ́n fẹ́ lo oṣù 18, tí wọ́n sì ti lo ìdajì ńbẹ̀. Wọ́n ní kó lọ join wọn. Ó dẹ̀ lọ join wọn. Ó jọ ẹni náà lọ́jọ́ tòní, ipò ńlá ló wà nínú iṣẹ́ ọlọ́pàá, á ti retire báyìí. Ó dé CSP kó tó retire. Ẹ̀yin náà wòran, ẹ̀yin náà wòran. Ẹnìkan ló wá wá tí bàbá yẹn sọ pé àwọn bàbá eléyìí ti balẹ̀ jẹ́. Ǹjẹ́ tá a bá wá wà láàárín ra wa, tá à ń bára wa gbé pọ̀, ṣé kò yẹ ká ṣe dáadáa? Báwo, ibo ló mọ̀ tọ́mọ tèmi fẹ́ dé? Ibo ni mo mọ̀ tọ́mọ tìẹ fẹ́ dé?
Àti wọ́n fúnra ẹ̀ gan.
Bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ wà ń pòkọ bànújẹ́ kan fún ẹ sí ẹnìkejì ẹ, kí ni wọ́n fẹ́ ṣe? Wàá ronú pé tó bá kọwọ́jú sí ẹ kó o ta, tó bá kọ̀yìn sí ẹ kó o lù níkùmọ̀, tó bá kú wọ nìkan kó o tèrò ara ẹ pa.
Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí, kódà ó ti ní ọ̀rọ̀ àmọ̀ràn gan nínú, ká má tún sọ míì ní.
Àmọrírì yín pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Ẹ̀kọ́ rèé o, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa jákèjádò àgbáyé, tẹ́ máa ń wò pé ẹ̀yin débì kan tẹ́nìkan ò dé rí, tàbí tẹ́ máa wò pé ẹni yìí kò lè jù báyìí. Ilé ayé yìí ó ń ṣàfihàn wípé kò sẹ́ni tó mọ̀la. Ẹ jẹ́ á ṣe dáadáa lónìí, ká pàjùbálẹ̀ dé sọ àlọ́lọ́, ká jókòó tó dùn ún lẹ̀dọ́mọ. Àmọrírì yín bẹ́ẹ̀ ṣe ń wà jákèjádò àgbáyé. Ẹ fi ọ̀rọ̀ níwọ̀nba síta.
Tó kò tún sí nǹkan tá a tún fẹ́ fi síta mọ́. Ọlọ́run ọba náà ni ọba ọlọ́gbọ́n, òun ní ọ̀ni ọba onímọ̀, òun náà sì ni ọba olóye, òun náà ni ọba tó ti ṣe ààtò ilé ayé wa bó ṣe wù ú, bó ṣe fẹ́ ṣe. Kò sí nǹkan táwa ẹ̀dá tá a fẹ́ sọ, kò dẹ̀ sí nǹkan táwa ẹ̀dá tá a fẹ́ ṣe tó lè kọjá àkọsílẹ̀ Ọlọ́run. So ìyẹn ni mo kàn fẹ́ gbà wá lámọ̀ràn pé gbogbo wa pátá tá a bá ti ní ìgbẹ́kẹ̀lé nínú yẹn, ká má ronú pé láńgbájá ń ṣe mí, tàmẹ̀dò ń ṣe mí. Téèyàn bá ń rò yẹn, ojú kan náà lèèyàn máa wà nínú ilé ayé ẹ̀. Ìkejì tó sì mo sì fẹ́ fi kún fún gbogbo wa ní pé àtẹni rẹ́ ni jẹ, àtẹni wọ́n ń rẹ́ jẹ, ẹsẹ̀ mẹ́fà náà ni, kò jù bẹ́ẹ̀ lọ. Tá a bá ti rántí bẹ́ẹ̀, ilé ayé wa á ládùn, á lóyin. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ẹ ṣeun, olóyè Yunus Olúṣínà. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ kí àwọn èèyàn tó ń wò yín, kẹ́ ẹ sì pé nọ́mbà yín, torí ẹlòmíì á wò pé òun tiẹ̀ fẹ́ múnú omi ọgbọ́n tọ́lọ́run fún yín o.
Ẹ ṣé. Gẹ́gẹ́ bí olùdarí iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ tí wọ́n kàn ń fún wa ní àǹfààní, torí nǹkan tí ó yẹ ká máa sanwó ribiribi fún wọn ni wọ́n ń fún wa lọ́fẹ̀ẹ́ yìí, tínú wa dẹ̀ ń dùn sí i. Lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ ní mẹ́rí o.
Àmín.
Òkè òkè lẹ́ẹ̀ máa lọ o.
Àmín.
Iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ yìí kò tí ì gbajúmọ̀ tó, ibi tọ́lọ́run sì mú un lọ, ibi gíga gíga ni. Ẹ dẹ̀ débẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè, lágbára lọ́wọ́ Ẹlẹ́dàá. Àwọn ọmọ yín wọn ní mẹ́rí inú ayé lágbára lọ́wọ́ Elédùmarè. Lágbára gbogbo ohunkóhun kọ́ ẹ wá ní lógo, táwọn ọmọ yín á jù bẹ́ẹ̀ lọ lágbára lọ́wọ́ Elédùmarè, lágbára lọ́wọ́ Ẹlẹ́dàá. Ẹ wá dàgbà, ẹ dògbò, ẹ fọwọ́ páwó, ẹ fẹ́rìgì jóbi, á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ wà ní kábàámọ̀ aburú pé kílẹ̀ wá lé ayé fún. Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ fún yín lágbára lọ́wọ́ Ẹlẹ́dàá. Orúkọ mi òun náà ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Ìtòkò Tuntun ní Abẹ́òkúta. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi òun náà ni 08034275939, 08034275939. Ẹ ṣé púpọ̀ o.
Tọ́ ẹ ṣeun o, kò ní jù báyìí lọ. Àmọ́ rírì yín, àkú ọdún, àkú ìyèdún. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ máa wò ó, kẹ́ máa share fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí tí lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o. Má jẹ́ kó fò ọ́ ru. Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé.
15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube. Àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.